Owó ní kókó, máa ṣe ẹ̀gbẹ́. Owó ní kókó. Welcome to my platform. Dun, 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 dun. Shake body. Hello, everyone. Good evening. Good evening, everyone. Shout hallelujah, eh. Shout hallelujah, eh. Good evening, everyone.
Hey there. Oh, am I supposed to say hello to you? I'm not sure.
Hello, my name is Barry John, and I'm from right here in sunny.
Sorry, I'm trying to share this thing. Good evening, everyone. Oh. Mi o, mi o, orí ìyá mi o, mi o. Good evening, everyone. God bless you. I'm not going to waste your time at all. Àkọlé mara rẹ̀, máa lówó sẹ́ máa ní mọ́tò. Máa ṣẹ́gun oṣó, máa ṣẹ́gun ọ̀tá. Máa ṣẹ́gun dé
Ẹ̀fẹ̀ ìbọn ìdán lè sọ́kọ̀, sí máa ń bẹ̀lẹ̀ ìdán lè sọ́kọ̀. Ẹlẹ́dàá máa sùn ó yá sànà, sọ́ńdà fún kí ni mo ṣọ́kọ̀. Dáwọn sí mi finish mo lọ́kọ̀. Niggas boy don dey fuck up. And don't forget this song them man get friend we no get you only a dollar.
Tomorrow morning.
Wábìlà ìsáfíkì. Ẹni tó bá ro kúrò mi kò ní kú kò ní rú ṣùgbọ́n á sì kí. Wá bomi fún kò lè mú.
Àwọn oúnjẹ fún jẹ́ kò lè jẹ́.
Àwọn tó fẹ́ dá tèèyàn rú tó fẹ́ bá tèèyàn báwo lẹ ṣe jẹ́? Ó
Good evening, everyone. God bless you. We are few, but I'm going to do my video quick and I will let it be.
Ah,
Orí mi bá mi ṣe o, tuntun wọlé.
owó Ilé tuntun wọlé o. Orí mi bá mi ṣe o. Ẹ̀dá mi bá mi ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Ilé tuntun wọlé. Owó tuntun wọlé o. Kí fẹ́ sá mi wọlé o. Mo ní kẹ́ má jò já bọ́lẹ̀ o.
Lókè lókè o, la máa máa lọ. Lókè lókè o, la máa máa lọ. Lókè lókè o.
Àní kẹ́ má jò já bọ́lẹ̀ o.
Lókè lókè o, la máa máa lọ. Lókè lókè o, la máa máa lọ. Lókè lókè o. Yeah, let me stop that. Let me stop that. Let me stop there.
Oh, baby, I
Let me just stop there. Good evening, everyone. God bless you. Good evening, everyone. Ah, I've had so many, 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 many wonderful day today. Wonderful today. And at the same time, it's such a challenge for me.
Working on projects, assignments, doing this and that, but to God be the glory. So let me just go straight to my points. Then I've got a lot of messages on my phone. Ah, in fact, I was like, "Hey, Father, what is going on on social media?" Then I quickly rush out this evening. As a matter of fact, I'm supposed to be on somebody's show this evening, but then and I said, "Okay, let me quickly do this video, audio rather, so people can see it." Then I can post it to the YouTube and everything. Hey, yes, what am I out this evening is that a lot is going on in Osun State at the moment. We've heard that there is a lot of police in Osun at the moment. Army gbogbo ẹ̀ in Osun State. I got a clip of that video on the YouTube, on my YouTube page. My admin posted it and sent me a clip of it. Shooting for no reason and everything. So, and Omisore said he's going to support APC for the rerun election. That is going to support APC and everything. Despite that, he said he's not going to support anybody. That everybody should, whoever that they feel like voting for, they should go and vote for that person. Whoever that they feel that it's going to turn Osun around, should go and vote for that person. That you should vote for the party. Well, I am not here to judge anybody. Like he gave APC, PDP word of encouragement yesterday, word of promise that he's going to support them and everything. It was on internet. I even blocked the story, and I shared it. I was even making fun of APC that, oh, party, oh, the man says going to support APC, that they actually want this to, they want a new government in Osun State. But having said that, we human beings, we are very, how will I say it? We are not sometimes, not everybody anyway. Some people are not always very straight in nature, but then don't blame them. Understand? Yeah, don't blame them. So it's not about human being. It's not about the race. It's not about this. It's not about the strength. When you are facing a battle in this life, I am here to encourage every one of you. Tomorrow morning, don't feel intimidated. Don't feel ashamed. Don't feel rejected. Don't feel sad, regardless the party that you are supporting. Get out tomorrow. Dress well, but make sure you wear a smart dress. Don't go and start wearing agbada, buba and ṣòkòtò, anything. If you want to wear buba and ṣòkòtò, make sure you wear buba and ṣòkòtò that is very, very smart. If you are going to vote for tomorrow election in Osun State, this is a security call for every one of you. When you are going out tomorrow, regardless of the party that you are going to support or you are going to vote for, and if you are not voting, maybe the voting is not taking place in your own area. We call it county. I live abroad. I don't live in Nigeria. We call it county in my area, in where I live. We call it county, which means your area, your local government. Yes, your local. We call it county council here, but I think in Osun they call it local government area. Like me, I'm from Kwara State. Majority of people, I say I'm from Kwara State, they were like, "Oh, she's lying, she's lying. How can Naomi Bass be from Kwara State?" I'm from Kwara State. Ìgbónà ni mí o. Kódà sọ gbọ́nà pọnranran ni. Ṣe gbọ́ bá wọn tó. Ẹ̀yin tẹ́ ẹ wí pé ẹ má dán wọn lọ́dà ní kan purọ́ lásán lásán ìṣe gbọ́nà. Àwọn ẹnìkan lọ́mọ sínú gómìnà fọ́rùn. Ẹ̀yin sọmọ ìgbónà ni mí. Pọ́nbélé kódà ilé mo ti kàwé. Ìyẹn tún kọ́. So I have my primary education, secondary education in Kwara State. My first A levels, part of my higher institution in Kwara State. So majority of my education is in Kwara State. And to the glory of God, I appreciate my state. I haven't said that. I have my own party that I'm supporting. I don't my point. I am not a party person. I am not a politician. My father is not a politician. My mother is not a politician. They are not even work with any federal government. They have never worked federal government, my parents, until they passed away. My parents, they are what they are business tycoon. In my family, no matter how educated we are, we normally go into business. I'm from Kwara State. Don't let anybody deceive you. Kò sẹ́ni kankan tó wá fún pọ́n sínú Ìgbómìnà Forum. Ẹ disregard gbogbo rumour tí wọ́n ń gbé káàkiri káàkiri. Ọmọ Ìgbómìnà pọ́nbélé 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 ni mí. So my point is that for those of you supporting APC, good luck to you. For those of us like me that is supporting PDP, good luck to us. Kò kí ń ṣe ìjà. I get my point? Politics should never be a do or die thing. Whoever lose should appreciate God pé òun ti lose o, òun máa múra ń jọ mí. Bó o pa lọ́dún, ọ̀ pa lọ́dún tí ń bọ̀. Àṣà daddy mi nìyẹn. You know?
Tọ́wọ́n kan bá fail school, not us o, àwọn ọmọ tí daddy mi ń train, a ní ọ̀bá ń lọ léèwé wọ́, àní ń pa ìrírí ìwé nǹka nǹkan repeat ọ̀bá mi ní bò pa lọ́dún yóò pa lọ́dún tó ń bọ̀. So the same thing for your politician now. If you are voting tomorrow or you're supporting anybody tomorrow, please, if your party lose tomorrow, just take it as act of God. You understand? Take it as act of God. So don't ever blame anybody. But then, the truth must be told, in the sense that there is no need for the run of the election in Osun State tomorrow morning. Meaning, kò ní ìdí kí wọ́n ṣe run of election kankan. Under the act, constitution, you understand, has proven beyond reasonable doubt pé yes, there is no doubt to rerun the election in Osun for tomorrow morning. Understand? What happened in Osun on Saturday is broad daylight robbery of a democracy. But having said that, since the said using the veto power to go and do the run of the election, whether Adeleke win tomorrow or not win tomorrow, Adeleke is already a winner. If you're a PDP, just take it like that. And I can categorically say to you that that man is going to win tomorrow because why? I'm from a background of legal study. I'm a qualified barrister at law, to the glory of God. And I have my master's in child and family studies. I'm presently doing my PhD in what? In leadership and community justice. Understand? From the view of everything, you understand? It's not about the strength, it's not about the power, it's by the will of God. Ẹni tí Ọlọ́run bá pè lọ́lọ́run yàn. Are you getting my point? Oníjó ni, alágbe ni, kò lè rule, you understand? Ọlọ́run ní pé wọ́n ní David alágbèrè, wọ́n ní, but he's a man after my ẹni tí ọkàn mi yàn nìyẹn. Ọlọ́run ṣe kí n gbé David síbẹ̀. Moses, ẹ wo bí sórí ẹ ṣe rí, Ọlọ́run jẹ́ kó gbọ́ nílẹ̀ ìlérí, you understand? What I'm saying now is that it's not about the party this time around, but the security of your own life. I don't care which party is going to win or lose tomorrow. Are you getting my point? There is no life worth taking for anybody to win an election tomorrow. Kò yẹ yín? Kò dá kí anybody kú rárá rárá. I saw the video of Osun State now, and I felt so bad. For the first day, for the very first time in my life, mi ò ever share link mi lórí Gómìnà Forum rí. I do my own thing on my platform and on my page, you understand? Mo ní business page mi tí màá ti máa ṣe mo dẹ̀, I'm a blogger as well. What I'm saying is that ìbọn tí wọ́n kó wọ Ọ̀ṣun ní èní yẹn. In fact, tó bá jẹ́ pé bó ṣe máa lọ ń kó ìbọn lọ sí ọ̀dọ̀ àwọn Boko Haram nìyẹn, wọ́n á ti pa àwọn pípẹ́ tipẹ́tipẹ́. You need to go and see the number of army that has been deployed to Osun State. Just for what? Just to do election in less than 10 local government area. It's very, very sad. Automatically, there is no democracy in Nigeria. We are still under military rule, under the umbrella of democracy. The international body are laughing at us. The video has gone viral. And that is the reason why when anything happen in Nigeria, they send it to us, our tiny blogs, because sharing news lórí tabloid, ó máa move fast ju àwọn news orí paper lọ. When you put anything on social media on a tabloid, you understand, especially if on a page, ó máa move fast. The international body is not laughing at us now. Pé ṣe fẹ́ lọ jagun ní Nàìjíríà ni. Ìgbà yẹn tẹ dé gbọ́ election gbọ́ Ọ̀ṣun State, ẹ̀ kúrò ọlọ́pàá báyìí wọ̀, ẹ wá fẹ́ the election just less than 10 local government, lẹ wá deploy thousands of army lọ sí ìlú yẹn. That one alone is intimidation. If I'm happen to vote tomorrow morning with what I saw this night, shooting gun everywhere in Osun State for no reason, automatically I will just stay back at my home, at my house, and I will never cast my votes. Because why? I will never endanger my life because of any politician. Nigerians ní pressure ti máa ń jẹ yín lójú. Ẹni tó bá ní ojú kòkòrò ní ipò do or die máa ń jọ lójú. When you are sure of iṣẹ́ ọwọ́ ẹ pé yes, iṣẹ́ tó ń ṣe dẹ́ lójú, tó ti kàwé dé ojú kan tó yẹ pé yes, tó bá di gbí, tó bá di gbì, tó bá ní gbogbo certificate jáde lẹ́ni, tó bá kó oríṣi certificate bíi mẹ́fà jáde, bí nínú mẹ́fà tó ò bá rí ẹyọ kan fi ṣẹ́ níbẹ̀, á pé ogun ogun dín níbẹ̀ jà nìyẹn. Tó bá lè jẹ́ gbajúmọ̀ oníṣẹ́ tó gbájúmọ̀ wẹ̀ gidigidigidi, bójú omi ló mọ́tà ní bójú oúnjẹ ni, tó gbájúmọ̀ gidigidi, tó dẹ̀ set agenda pé everyday báyìí o, mo ń lọ lẹ́yìn báyìí o, tí n bá ti yọ owó tó fi sóúnjẹ tán, mo fi máa kó 20,000 sílé everyday, tó dẹ̀ set up agenda yẹn báyìí and you work towards it, tó dẹ̀ wọlé fún ẹ báyìí, nǹkan kan ni wàá ránjú mọ́ ẹ. Election, if truly, truly under Nigerian constitution that all our legislative right, àwọn tá gbé sí ilé àjùmọ̀, ilé Yorùbá mi ò tún fẹ́ dánmọ́ràn, àwọn tayọ̀ sí ilé aṣòfin, àwọn tayọ̀ láti máa darí ìlú, darí wọn ìtẹ̀ ìlú, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ìlú lẹ fẹ́ lọ sìn, Then bẹ́ẹ̀ ṣe ń kó ọmọ tẹ́ ń kó kí n lọ sórí field láti lọ ṣe election yìí, kò worth it. If truly, truly you are going there to serve your own people, if you are not going there to steal, then always have it at the back of your mind pé when you lose, you lose. When you win, you win. Kò jẹ́ kó jẹ́ pé do or die thing. You don't need to impose yourself on anybody. Meaning pé kò yẹ kẹ́ máa gbé ara fún àwọn tipátipá. You don't need that pé èmi ní ká ìdìbò fún mi gbọ́dọ̀ wọlé dandan. Allow people to make their choice. Let me tell you one thing. What happened in Osun State, right, on Saturday, ó ti dent Nigerian image globally. I am telling you. Lójú tí yín, ẹ rò pé ẹ ní agbára pé ẹ lè manipulate lọ ni. Bí náà ìgbẹ́ ṣe wà yẹn. In fact, wọn ò fi ojú gede wo Nàìjíríà. I am telling you. Go to Amnesty International website. Di òṣì tó ṣe ní Ọ̀ṣun yẹn, ẹ lọ wo report tó kọ síbẹ̀, táwọn tó ń kọ síbẹ̀. Every little thing that a country is doing is going on the net. The whole world is watching you. As a matter of fact, wọ́n ti fún àwọn PDP ní credibility pé yes, àwọn people yìí, they meant well, they meant for peace. When Jonathan lost the election, ó consider pé yes, wọ́n ti gbà fọ́lọ́run. But you guys are not ready to. The way you are doing things, it's very, very obvious pé yes, ẹ fẹ́ fi ipò sílẹ̀. And nobody is struggling with you. But what we are saying is that let people go to the polling booth, let them vote, allow their vote to count. Don't manipulate anything. Don't manipulate any votes. Tí APC bá wọlé genuinely, fine, so be it. Àwọn tí ará Ọ̀ṣun fẹ́ nìyẹn. Tí wọn bá dẹ̀ wọlé, wọn ò fẹ́ yín nìyẹn, ẹ máa lọ, simple as that. But don't make it a do or die thing. What I saw this evening is an eyesore. And for a country like Nigeria that we claim that we are under democratic setting and we are still doing like that. And I wonder what when if tí wàhálà bá ṣẹlẹ̀ tí wọ́n bá gbógun sí Nigeria, which God forbid. Eh? Mo fẹ́ wo irú àwọn ológun, irú àwọn tó fẹ́ kó sẹ́yìn. Nígbà tí ò sí ogun nínú ìlú, nígbà tí ò sí wàhálà nínú ìlú, tí àwọn kan wá ja ogun, Mọdákẹ́kẹ́ ò ja Ifẹ̀, Ifẹ̀ ò ja Ifẹ̀, you understand? Ẹ wá kó adúrú ìbọn yẹn lọ bá àwọn Ọ̀ṣun State, àwọn tó fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, àwọn tó fẹ́ jẹ́ kí wọ́n dìbò fún yín, ẹ tí wọ́n lọ fi ìbọn bullet ẹ lọ fi harass wọn. It's not nice. Truth must be told. I let us sọ tọrọ fún ara wa. Bí èmi ṣe jókòó yìí, I can never be a politician. I am an asset to my community. I am an asset to Nigerian community. I am an asset to Kwara indigenes, Kwara State community. You understand? I'm an asset to my children and to my family. Nǹkan tí mo mì ní pé mo jẹ́ ẹnìkan tó yẹ pé ẹni tí èèyàn máa fẹ́ nínú àwùjọ ni. Ẹni tí mo wúlò fún yín gidi gan ní everywhere in all ramification. I get my point. I'm a community builder. Bí mo ṣe wà yìí, mo ti build so many African countries tó pé ogun ti dà wọ́n láàmú, tí mo dẹ̀ lọ síbẹ̀ tá ìdọ́tọ̀ rẹ̀ fún wọn ní new beginning. I have a BA honors in social and community studies. And I have my master's in child youth and family studies. Everything concerning my life is about empowerment of a country, empowerment of children, wife, family, and everything. I'm into empowerment. Ó mo ṣe name NGO ẹ̀gbọ́n mi tó kú ni pé Kíkẹ́ lọ́mọ Maria Oyepo, Passion for Children Empowerment, which is going to take place in Abuja very soon for the launching. It can only come to pass tí ìlú bá tòrò. I will not, because I want to do something in Nigeria, to create an awareness for people of Africa on how to empower themselves, you understand? And to also empower my own community that has given me the opportunity to study abroad, you understand? Then give back to my community in Kwara State tí wọ́n ti bí mi, tí wọ́n dẹ̀ fún mi ní opportunity láti wá sílùú òyìnbó wá kàwé. Kí wọ́n torí pé nǹkan tí wọ́n kọ́ nílùú òyìnbó yẹn o, mo fẹ́ wá fi ràn ìlú mi lọ́wọ́ ní Kwara State, kí wọ́n jẹ́ pé ogun àti ìbọn náà máa pé jáde everyday. Mi ò ní wá sí nǹkan báyẹn. I am not a woman of war. Ìlú tí mo ti wá, tí mo ti gbé nísìnyìí, ẹ lè mi ò ẹ nílé rí ìbọn ta. I've been living abroad for the past 20 years, 2 decades. Àwọn ọmọ tí mo bí máa pé 20 years sílùú òyìnbó. And I've been here mo lè pèlè tí wọ́n tó bí ọmọ mi. I get my point. Mi ò rí ìbọn pa ọ̀pá bí bó ṣe ń kọ́ ní Nàìjíríà rẹ̀. We want to come home. We want to come and contribute our quotas to the Nigerian community and Nigerian economic. I was the one I started Invest Nigeria in abroad in 2000, year 2002. And we're doing well until something came up in Nigeria again and we'll stop it. A ní àwọn òyìnbó tí a ká máa gbọ́ sí rògbònà yẹn tí wọ́n máa ṣe oko pákí, wọ́n máa export gàrí lọ sílùú òyìnbó. Òyìnbó máa fún yín lówó, ẹ máa fi dálẹ̀, ẹ máa fi rọko, wọ́n á ra machine fún yín, ẹ ní fi ọkọ́ àti àdá kó ebè, machine la máa kọ́ fún yín. Ohun àkàṣe sílùú òkè.
Àwọn náà máa invest fún owó yín. Ẹ ní ná kọ́bọ̀, òyìnbó ló máa fún yín ní owó. Ẹ kàn máa wá ilẹ̀ àti àwọn alágbàro ni. Ẹ dẹ̀ ní lo manual whatever. Gbogbo nǹkan tẹ́ máa lo machine ni. Àti àsìkò ìkórè bá dé, ẹ máa bá wọn gé pákí wọn, ẹ máa pa wọn, bá wọn fi yan gàrí. Wọn á gbé gàrí láti Nàìjíríà lọ sí ìlú òyìnbó, wọn máa tà. We can only do that tí ìlú wa bá tòrò. With what this rubbish tó ṣe ní Nàìjíríà yìí, a lè ever ṣe. It's not fair for we Nigerians to now start doing such things in other African countries. A lot of Nigerians ní wọ́n ní oko ní Zimbabwe, Nairobi, ní Kenya, tí wọ́n dẹ̀ export kan tí wọ́n ń gbé ń bẹ̀ wá sí abroad wá tà. They are all Nigerians. If our country is good, if we have a good government, why can't we do the same thing in Nigeria? We cannot do it because why? We don't have a bad good government. There's no security. Life makes no meaning for anybody. Ẹ wọ́n ṣe lọ́n kó bọ̀ nísìnyí. Anybody lè pẹ́ anybody in Nigeria, anybody will challenge anybody. So tomorrow election, mo bá yín sọ nísìnyí, let me just leave that alone. Concern tomorrow election, go there, vote, defend your vote, don't cause any trouble, don't make any wahala. When they are taking the vote to the collation center, don't allow anybody to harass you. Follow your votes to the collation center, defend your vote just as you did on Saturday. Under your fundamental human rights, wọ́n fún yín ní under United Nations law, there is freedom of movement, and there's freedom of what? Of association, and there's freedom of what? Of speech. You understand? If you notice anything that is funny, report, make an alert. Don't make, má fi pariwo ju tó máa di pé, you understand? Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀. The only weapon that you have is your mobile phone. Under Nigerian constitution, there is nowhere that is written that you have no right to take your phone to your police center. Ẹ má jẹ́ kí anybody kó deceive yín. Nínú ìwé òmìnira Nàìjíríà tàbí kí ló máa ń pè constitution Nàìjíríà, o ní àǹfààní àti gbé fóònù ẹ káàkiri káàkiri during the election period. O dẹ̀ ní àǹfààní láti máa fi fóònù ẹ máa fi record anything tó bá ṣẹlẹ̀ níbẹ̀, tó bá feel pé ó lè ṣe àǹfààní fún àwọn ìjọba. And if you are recording anything, make sure you are not recording to your phone. Make sure you go on Facebook Live, get a credit to your phone, go on Facebook Live and go to the police center with different network. Because these people, they have power, there's something they cannot do, there's something they cannot do. When they were reading the result yesterday, all of a sudden, the what, where how they were transmitting something live just was just shut down. Agbára ni, wọ́n control ẹ̀ ni, pé gbogbo nǹkan tó ń control television station ló wọ́n shut it down. That was why ìgbà tó fẹ́ sọ pé wọ́n máa wá ṣe kí ni, wọ́n máa announce election as inconclusive, kí ni ẹ tó ṣe padà? Kò sí agbára tí wọ́n lè ní. You try your best and leave the rest to God. You understand? You try your best tomorrow morning and leave the rest to God. A lot of police in Osun State, they are shooting and doing everything. A lot of army, they are there. Don't allow them to intimidate you. You understand? Whether or not, tí ìlérí Ọlọ́run bá ṣẹ ní ọ̀la, if they not rig the election, victory will go back to the owner of the victory. No matter how they try to manipulate the result or rig the result or rig the election. You know, the victory of tomorrow, God will prove his supremacy. But you understand, tomorrow. I haven't said that. Mark my word down. Tí wọ́n bá rig election, there's going to be a big chaos in Osun State tomorrow morning. Blood will flow, people will die. And that is going to mark the end of democracy in Nigeria. Mark my word down. Nǹkan tí mo sọ ní 3, 2, 3 weeks ago, ó ṣẹlẹ̀. Mo ní màá ní ìmáa wọlé pé wọ́n ní pé kí ni yẹn fún wọ́n máa ní pé kó àwọn gbà. Tomorrow again, the same thing will happen tomorrow morning. Tí wọn ò bá gbé fún ẹni tó ń win, mark my word down pé èmi ọmọ Kwara mo sọ̀rọ̀. I am telling you. With all how they try to bully this man, share everything, God proved his supremacy. And for those of you who have been shouting pé ẹ́ẹ́ kíní kan kíní kan APC máa wọlé ńsìn, pé Omiṣore ó lóun ò support wọn mọ́, òun ti kúrò lẹ́yìn wọn. Look, let me tell you one thing. There's what we call analysis. You know, I'm very good at analysis because why I'm a researcher as well. Àbára pé mo kàwé, you know, mo máa ṣe research gan. Let me tell you this thing. On the deal close with Omisore, that Omisore sold to the APC to formally declare in Osogbo on Wednesday. Omisore, Fáyẹmí, Ganduje, Àjùmọ̀bí, Bádìrò, gbogbo àwọn ṣáà lọ ṣe lánàá, lọ́jọ́ ṣe kí ni ṣá, wọ́n ṣáà ti di Ṣe everything. So we give God the glory. Don't blame Omisore. Any party bá wùn èèyàn lè join. I get the point. Any party bá wùn èèyàn lè join. Don't blame the man. When you understand politics, you will know that there's no permanent friend in politics. So, which means if you want to be a politician, always prepare yourself for the worst. Not for the worst, for the worst and the worst and the worst for the worst. Anything can happen. But don't ever have a very big hope, expectation in people. Whatever that you want to do, whatever plan that you have to overcome to win your election, make sure every strategic plan that you are going to use, 85% of it is coming from you. Don't depend on people. Ẹ mo ti mú àwọn eléyìí, wọ́n bá mi kọ́ báyìí báyìí, wọ́n bá mi kọ́ báyìí báyìí. At the end of the day, wọ́n fuck up. Example nìkan tẹ́lẹ̀ ní Èkìtì State yẹn. I have this at the back of your mind pé PDP ti ní 300 and something, 400 points ahead of APC. And the highest number of votes that could be casted tomorrow, vote gbogbo máa cast ní ọ̀la pátápátá tí wọ́n accredit, tó máa cast ní ọ̀la is 2,594. I live abroad, you understand? Every show of shame tí wọ́n ṣe ní Ọ̀ṣun gbẹ̀ làwa wà làwa wọn báyìí. Kò yé yín, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa yẹn, àwọn ń parọ́ yẹn mi báyìí. So 2,594 being the total number of PVC collected in the election that was cancelled in that area, there is a slight possibility that not all PVC holder would vote tomorrow. Gbogbo àwọn tó máa vote ní gbogbo local government ní Ọ̀ṣun ní ọ̀la is 2,594. So it's not possible for all of them to come and vote tomorrow morning. So I will say that if all of them come out tomorrow to come and vote, there is a slight possibility that, no, two months, sorry, that there's a slight possibility pé gbogbo wọn máa vote. But if at all, if all of them come out tomorrow to come and vote, Senator Ademola Adeleke has 353 votes advantage. You understand already? Half of 2,594 is 1,297, meaning that he needs just 1,298 votes to win. Tí Adeleke bá fi ti ní 1,298 votes ní ọ̀la pẹ́rẹ́. You don't need to know whether APC ní vote àbí wọn ní vote. If you are a PDP member and you're on my platform, okay, I have been keeping quiet. I have done my own research, and here I'm giving you my own analysis and the evaluation of my figure. So what APC will be looking for tomorrow is 1,298. And out of that 1,298 yẹn, remove 350 something kúrò ńbẹ̀. Tí Adeleke bá tẹ̀ fi lè ti ní 900, less than 900 votes ní ọ̀la, ó ti win election yẹn. So don't allow anybody to rubbish. Are you getting my point? Vote to win. With 355 votes at start, he needs, kò yé yín, with 355 votes Adeleke ti ní yẹn, Adeleke only need 945 votes. Are you there, PDP supporter? Adeleke need 945 votes lónìí dọ́là. Tí Adeleke bá ti ní 945 votes tomorrow morning, forget it, is a winner. I'm still coming back to APC too, you understand? The only vote that Adeleke need to win this election is 945 votes to declare him as the winner. Now, Honorable Oyetola, Gboyega Oyetola, on the other hand, needs 1,298 votes plus 353 votes to win for total 1,651 votes out of outstanding of 2,594. So nínú 2,594 yẹn, bọ̀bọ́ yẹn ní the vote of 1,320 in total to win the election tomorrow. Tí ò bá ti ní 1,320 ní ọ̀la, no way. Then ẹ̀yin tẹ́ ń pariwo Omiṣore ti join wọn, Omiṣore ti join wọn. I sat down, we did our own evaluation and Analysis. Even Omisore ò ní nǹkan rẹpẹtẹ láti contribute sí election ọ̀la yìí. Yeah, ask me why. Omisore kì í ṣe bẹ̀rẹ̀ kò ṣe factor fún election ọ̀la yìí rárá rárá rárá. Wrong person lẹ lọ mú ní APC. I got the point. Omisore kọ́ ló máa pè yín now. Wherever Omisore choose to go will help a little bit because his father is in the village head of the polling unit. But we must bear it in mind that not even him won the election in the area. APC ló win election in the area of Omisore. I get my point? APC won the election in the area of Omisore. The vote that will have naturally gone to PDP as a back was splitted between PDP and SDP. I got the point. Adeleke's running mate, Honorable Ebert Adeogun, is from Ife as well. Adeogun factor. Ebert Adeogun, Adeleke running mate, is the current number of as running mate is the current member of the House of Representatives, representing Ife Central, East, North, South, and Federal constituencies, meaning that 4 out of the current outstanding 7 polling units fall under representation. It makes sense why Omisore got more votes than him when he was a candidate. Ife people have been yearning to have an Ife indigene as the governor. Therefore, they would naturally prefer governor to deputy governorship. Now that Omisore is no longer on the ballot, why would they now throw away deputy governorship away from Omisore individual interest? Conclusion. Listen. Herbert Dapo Rotifa Adeogun is a strong factor tomorrow than Omisore. If you are looking for somebody who can give both of them vote tomorrow, it's not Omisore. APC has got to the wrong candidate. Ẹ máa ń bẹ́ pia pia pia. You need to sit down and watch everything. Okay? So tomorrow election, the strong benefit ẹni tó ní agbára ní ọ̀la to deliver both APC and tomorrow for tomorrow election is not even Omisore. It's Adeogun. Dolapo Adeogun is a strong factor for tomorrow election than Omisore. Omisore factor is exaggerated. Barren balance reggae. I will call the election of Oga Dancer Adeleke. So there's possibility, tomorrow possibility. Ọlọ́run ni kí n máa fi gbogbo ẹ̀ fún. Tí wọ́n bá rig election yẹn, tí wọ́n bá fìbọn gba ìbò lọ́wọ́ anybody, tó máa kí ìbò yẹn kó lọ ní ìrọwọ́rọsẹ̀. The election tó máa kọ́ ní ọ̀la yẹn kò ń ṣe ẹnu. Adeleke máa win. Tí wọ́n pẹ̀lú from my own observation o, because kò sí bí wọ́n ṣe limit number yẹn ní APC àwọn tó bá rig. The only number tí Adeleke is 900 and something, àwọn then is over 2,000. That's to win. Àwọn máa kọ́ mú 300 yẹ kúrò náà, almost 400 wọ́n kọ́ yẹ kúrò náà, wọ́n ṣì máa di 1,900 and something. And the 1,900 and something yẹn kò fall sí group Omisore, group Adeogun ló fall sí. So ẹni tí ò bá tiẹ̀ ṣe, ẹni tó ní agbára àti campaign jù, òun ni Adeogun yẹn. So Nigerian in diaspora, Nigerians in diaspora, Nigerian in Nigeria, Nigeria as àwa náà. When you are going into a politics, bèrè lọ́wọ́ orí àti ẹlẹ́dàá pé, is it my way? Ṣé ọ̀nà mi ni? I'm not disputing who's going to win tomorrow, whether you are saying all APC, APC for tomorrow, or PDP for tomorrow. I have just spoken my own mind. Mo ti analyze everything for you. Tomorrow morning election tí wọ́n bá rig ẹ̀, small figure péré báyìí, òun Adeleke need to win the election. And I can guarantee you pé the overall figure of that number in Osun State is 200, is 2,000 and something. Let me read it again for you if you don't want to know. Kò sí bó ṣe rig election àtọ́ máa rig logo.
Àwọn tí káàdì tí wọ́n register fún gbogbo àdúgbò yẹn pátápátá, 2,594 ni. And out of that 2,994, right, Adeleke only need 1,297, and out of 1,297 yẹn, ó tún 353 already. So the only vote tí Adeleke need ni is 945 votes ló need. And for the APC to win the election, right, APC need the 1,600, 1,796 ni wọ́n need. This is different. Tó bá jẹ́ ní pé inú vote yìí ní ọ̀la kọ́ tẹ̀ ní pé half of that tomorrow's vote ó lọ fún APC, ó lọ fún PDP, APC, PDP máa win. Tó bá ní pé three quarter of the vote yẹn ó lọ fún APC, one quarter lọ fún PDP, PDP sì máa win. Because why? Ẹ̀yin sì jẹ́ gbèsè 354 kan sílẹ̀, kò yé yín? And the number tí ẹ̀ ń jà lé lórí, the figure are not even much at all. But let me tell you one thing: if they try to manipulate this election tomorrow, by bringing in one exorbitant, one stupid figure, the whole world is seeing you. Nǹkan tí mo kà yìí, it was a research that was conducted by one Nigerians, a graduate of political science, a graduate of financial good analysis and everything. And ìjọ àwọn ọmọ Nàìjíríà sí nílùú òyìnbó ni wọ́n kóra wọn tí wọ́n kóra wọn papọ̀ báyìí. And before I can share this thing, èmi kan ti ṣe the same thing and I got the same figure exactly. Ló yẹ kí n wá ṣe fún yín. I was about typing my own essay to share on my platform. Ni mo wá rí kí ni wọ́n lókè. It makes it very very simple for me. Mo wò kọ́ tẹ̀mí náà get the same thing náà ní I conclude and everything. So tomorrow, bare blanty ring ní wọ́n fẹ́ lọ ṣe lọ́la because already PDP ti win election. There is no point, there is no figure tí APC need the money in election. Tomorrow election, they are just go there for rigging. Wọ́n fẹ́ lọ ṣe ní ọ̀la. But tí wọn ò bá rig, tí wọ́n bá yẹ kí election yẹn count, I will call the election for God answer Adeleke Oluma, the governor for Osun State. I'm so sorry I have to say this is the truth. If I APC is the truth. And at the end of the day, I am not saying because I'm supporting PDP, you understand? One about my life is that if my party lose, they lose. That's election should not be a do or die thing. If you know that you are going to serve your people and you lose, you understand? Congratulate your opponent. Kó o dẹ̀ sọ fún pé okay o, mo ti lose o. If there's anything tó bá pẹ́ kí n ṣe fún ẹ, kí n ṣe fún ẹ. But don't ever sell your vote and don't buy any vote from anybody. Don't ever sell your vote and don't buy any vote for anybody. Because why? Oh my name. If a community like Osun has been holding their staff for the past 6 months, and even let us leave research apart, let us leave parties apart, let us face reality. Táwọn ọmọ máa ń pè ní pé reality and reality for reality, which is truth, nothing but the truth and the whole truth. Do you think it's proper for a dog that has not been fed for over 6 months, right? That has not eaten for the over 6 months, kẹ́ wá gbèrò ajá bẹ́ẹ̀ lọ sí ojú ogun, kẹ́ ní kó lọ jà? Àbí màálù tẹ̀ fún lóúnjẹ for 6 months, kẹ́ wá ní kó lọ máa fi orí kó máa kún àgbò pa? Do you think the cow will win or the goat will win? I'm asking you a very simple question. Let us leave sentiment out of this election, whatever. Let us face reality. Like I said, mo gba oyè kíní nínú ìmọ̀ òfin. Mo gba oyè kejì nínú ìmọ̀ community building. Mo dẹ̀ gba oyè kẹta nínú community work. Bí a ṣe ń ṣe kíni, bí a ṣe máa ń mójútó ìlú. Mo dẹ̀ gba ògùn àgbà nínú masters nínú child, youth and family studies. Èyí fún mi ní ẹ̀rí dájú pé mo ní àǹfààní láti, hey, ọmọ gbóná màmá gbóná sí dákan ọlọ́mọ gbà mí ilé ìbọn sọ méjì nǹkan mí báyìí. Mo ní àǹfààní láti empower ọmọdé, àgbà, ìlú and everything. I get my point. Don't see you are laughing at me. Yorùbá yìí náà ló máa ń kọ́ mi lẹ́nu. Wọ́n lọ sọ pé mi kì í ṣe ọmọ gbóná. So mo mọ̀ nǹkan tí mò ń sọ, orí mi dẹ̀ pé. Let us talk of love, equity. You know what happened in Ekiti is a broad day robbery. You understand? I'm actually at the Ekiti. I witnessed the Ekiti election. I went there as international observer. Without the consent of my family in Nigeria, my consent of my family here. I saw everything. The paper print of every each polling booth.
Gbogbo pátápátá ló wà káàkiri káàkiri. It was all over net and everything. So kẹ́ fi yẹn sílẹ̀, ìyẹn ti lọ́ba. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ajá tí ẹ fún ní oúnjẹ fún odidi oṣù 6, ẹ wá ní kí irú ajá bẹ́ẹ̀ kó wá bá wọn díje eré, kó wá bá wọn díje eré, kí wọ́n ṣe ẹ kí wọ́n pè díje eré pé ajá tó bá sáré jù ló máa gbowó. Kẹ́yìn wá gbọ́ pé, ah, ìdíje eré yẹn o, iye báyìí ló máa fún wọn ní 1 million ní o, pé ajá tó bá gbé first ló máa ṣe kí ni, ló máa win. Ah, kò wá ní, ah, tí bá délé màá ṣe kí ni, màá pẹ́ já mi jáde. Ẹ wá dé ilé, oúnjẹ tí ajé òrìjẹ fóṣù 6, ẹ wá ń lọ síbẹ̀, ẹ ra ẹran fún, ẹ ra ẹjẹ fún, ẹ ra bread, ẹ ra gbogbo oríṣiríṣi oúnjẹ tí ajá like fún. Ajá wá rí oúnjẹ yẹn, ó wá jẹ oúnjẹ báyìí, ó kàn jẹ díẹ̀, kò wá jẹ mọ́. Because why? Inú ẹ ti gbẹ, kò lè jẹ gbogbo ẹ tẹ fún wọn. Ẹ wá ń dákun, jẹun, mo fẹ́ lọ gbọ́dọ̀ ṣèdíje lọ́la, jẹun, ọkọ mi jẹun, yín mú ọ lọ sẹ́yìn lọ́la, jẹun, ẹ fún lómi. Ẹ wá ní pé kí o ti jẹun sí pé á lè sáré. Ó wá dé oríje, ajá fún ní kò máa sáré báyìí, ajá kan ṣubú lulẹ̀ ni, kò bá lọ bí kankan mọ́. Ẹ wá ń da ajá lójú tì yín. Nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun nìyẹn. Let us leave sentiment apart and face the reality. Ìlú wo, ìjọba wo náà ti ń jẹ owó oṣù ọdún 3, 36 months tí wọn kì í san, tẹ̀tí wọn á gbégbé election ní kí wọ́n vote ní wọlé? Nígbà tí wọ́n ní wọn pọpọ Sadébè sọ pé ẹni tó bá vote fún àwọn kìnnìkan nílò ṣe pé fools ni wọ́n. The guy is right. Truth must be told. That is the way he sees it, and that is the way the world sees it. It is only people with abnormal, tó bá ní tó wà mentally deranged ni wọ́n máa rí nǹkan tó ń pa wọ́n, wọ́n lè ṣe máa jẹ́. You are a teacher in a community, you have not been paid for the past 2 years or 3 years, and the same government wants to come to power again. You know I expect you to cast my vote for such government? No, I won't do that. People are suffering in Osun State. It's not about APC or PDP now, but about who can help people of Osun State. It's about who can move Osun State forward. It's about people who can pay the salary of staff of Osun State. It's about who can empower the people of Osun State. It's not about continuity this time around. So don't implement anybody. Don't force anybody on anybody in Osun State, because the latter end will be very, very brutal. I am telling you. Ẹni tí ara ń kan tó ní pé ẹ má worry, ìyà yìí á dópin, ó dẹ̀ wá fi ara balẹ̀ lọ tẹ̀ka pé kí ìyà yìí lè dópin, ẹ wá lọ manipulate nínú kan báyìí. Ṣé rí orí tó máa bí yín lẹ́jọ́ máa pọ̀. Ó sì ń dábọ́ ṣe ń dùn báyìí o, kò yé yín. Nàìjíríà ni mo ti rí ibi tí àwọn olórí burúkú, àwọn ọ̀jẹ̀lú tó pera wọn olóṣèlú, tí wọ́n ti ń jẹ ayé wọn àti ayé ọmọ wọn àti ayé ìrandíran wọn mọ́lé ayé wọn. Wọ́n dẹ̀ rò pé àwọn ń ṣe Nàìjíríà ní jàǹbá. Ẹ ṣe Nàìjíríà ní jàǹbá, ẹ lè ṣe Nàìjíríà ní jàǹbá, because adánilóró ní ẹ fi agbára kọ́ àwọn Nàìjíríà sí ni. Ẹ̀yin ni ara yín ò lè mọ ìyà, but ẹ̀yin fi ìyà kọ́yàn, ìyà dẹ̀ ti mọ́ wọn lára. But ẹ̀yin ni tí pé tí ẹ bá fi lè rí ìyà ìṣẹ́jú kan, ẹ máa gbàbẹ̀ lọ ni, because ara yóò mọ ìyà. Salary senator kò dín rí, councillor ń gba salary, chairman local government tó ń gba salary every month tó ń wọ̀n dín rí. But kí ló wọ́n ń disturb salary àwọn staff lóyún, àwọn tó pé àwọn ni wọ́n ń lò tí wọ́n ń generate resources fún yín nínú community yín? Gbogbo owó tẹ́ ẹ ná nínú ìlú yìí, àwọn ni wọ́n ń generate ẹ̀ fún yín. What is now disturbing their own salary? Adeleke only need 930 something votes to vote the election tomorrow. Tí Adeleke vote bá ti wọ 900, ó ti win the election yẹn lọ́la. If they did not rig the election, there is no way that 1,500, 1,200 people will not cast their votes for Adeleke. It's very, very glaring. The last election, 2,000 votes was reducted from his actual vote and 1,000 extra, making 3,000 votes was removed from his whatever. We saw it because we monitored the election from beginning to the end. And yet, I expected INEC to rectify that rather than announce that the election is inconclusive. It's obvious that the INEC is biased. INEC is not even helping anybody, which means you have the ability to get PVC, you have the ability to vote, but possibility of your vote to count is very, very slim. But now I have told you the way that your vote can be what? Can count. Wọ́n ti gbé àwọn army lọ́la sí síbẹ̀.
Don't feel intimidated. They want to intimidate you ni. Ẹ̀yin ni kẹ́ wọlé àdúrà, kẹ́ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà wípé the Lord that parted Red Sea for the people of what? People of Israel to pathway from Pharaoh, that same God is still alive. If Davido cannot sleep for 3 days, right? Davido was, when you look at his Snapchat, every booking, Instagram apps, it's one 200 for lórí blog wa. That boy was giving us report every day, every day, every after the election, during the election, after the election, the third day after the election. So automatically for 3 days, ọ̀bọ yẹn ò sùn. Tí ẹ̀yin náà bá sùn ní alẹ́ yìí, tẹ́ ṣe ṣòro mọ́jú lọ́la, tẹ́ ra sùn lóòrùn bí kò bá aago 4, tẹ́ lọ ṣe ìdìbò yín, kẹ́ wá tún ṣe ìṣòro. Tó bá ti ń ka kíní ẹ bá, ẹ máa fi gbàdúrà, kẹ́ máa kọrin, kẹ́ máa gbàdúrà ni pé Olúwa o, ẹ fẹ́ yà mọ́ lọ́sùn. Àwọn ọlọ́pàá tí wọ́n gbọ́ àwọn, they will be embarrassed. In abroad here, we know how to disgrace our own people in abroad here. Tí wọ́n bá ti ṣe pàtàkì fún wa, àwọn ò kí ń jà. Ìwà abi tí wọ́n ṣe la máa sọ. You just need to stand pé ẹ fẹ́ o, ìyà yìí ò pọ̀ o, ẹ rówó gbà o, salary ò sí o, ẹ rówó oúnjẹ, kẹ́ máa kọ̀kọ́ ní police gbogbo anywhere tó bá ti ń gbé bóyin lọ, ẹ máa lọ defend bóyin níbẹ̀, kẹ́ máa kọrin. You don't need to make any trouble. Make a peaceful, joyful demonstration. At the end of the day, àwọn ọlọ́pàá yẹn náà wọ́n máa bá yín jó, wọ́n máa bá yín jẹun. But be at alert. Be at alert. I have told you now, we the international body, we are monitoring you. Tó bá wùn yín kí wọ́n pa everything, ká má rí anything, àwa máa lọ satellite wa. Kò yé yín? We don't need any transformation from Nigeria to watch anything like, no, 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 no. Àwa Nigerians, àwa ní àwọn tó ń ṣe fáwa nílùú òyìnbó. Kò yé yín? A ní àwọn tó ti wà lọ́sùn polling booth yẹn, wọ́n ti rí gbogbo, in fact, gbogbo gadget ayé àtọ̀hún tó máa ń rìn sórí sky tẹ́lẹ̀ ever through compounds tó yẹ pé gbogbo ẹ̀ ní àwọn international body rí wọ́n bẹ̀. Táwa dẹ̀ máa wò live fún báyìí. A lot of news ni wọ́n máa ń sanction ní Nàìjíríà tẹ́ẹ̀ kí n rí gbọ́ nínú ìbáyìí, tó lè pé Nigerian news ni a máa ń gbọ́n bí báyìí. Gbogbo bí wọ́n ṣe máa ń pa ọ̀sùn gbẹ́ tẹ̀yìn kí n rí àwọn wo ló ń ṣe. Science and technology ti ṣe kí ni, ó ti go global. I am telling you, even right inside the plane now, o lè máa ṣe internet nínú plane yìí àwọn airline kan. I'm telling you, ìyẹn tún kọ́. I was on here, I was going from here to Amsterdam. Kò yé yín, orí hair ni mo wà, mo dẹ̀ order fún drink. Lọ́rẹ́ mi bá ní pé, à Naomi, ọmọ àti náà kàṣẹ wọ́n tó wá tọ̀. Mo ní ìjókòó ara ẹ̀ máa fi kémi sanwó nírọ̀ ni. Wọ́n ní kí n máa ṣe, mo ní kò ṣe ní iṣẹ́. Nígbà tí mo fún wọn ní credit card, nígbà wọ́n sún ẹ̀bẹ̀ lórí wádìí machine wọn lórí hair ní ó lọ. Ó ní ẹ́, mo ní gbàgbé òṣì, ayé àtijọ́ nìyẹn. Àwọn pilot ní gbogbo oríṣiríṣi kámẹ́rà tó bá dé iṣẹ́ wọn gbà míì, ìlú tí wọ́n ti ẹ̀rí rí kiri wọn, kámẹ́rà wọn á kàn pick nǹkan tó ń ṣe ń bẹ̀ ni, nǹkan tó máa lò fún wọn lọ́sùn náà là nìyẹn. You don't need to see people physically. Ayé ti di ayé, ó ti di ayé technology. Tó bá play video nǹkan tó ṣẹlẹ̀ fún yín nínú Èkìtì, nínú room wọn yẹn, rú àbá ìṣe ní kiri yẹn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn náà ṣẹlẹ̀ fún anybody ni. But the whole world knows what happened because the video was all over internet, it was all over. So tomorrow morning, defend, go and vote and defend your vote. It is your fundamental human right. Don't allow anybody to intimidate you. APC, mo sọ fún yín, vote ẹni láti win ní election lọ́la. Kò dẹ́ ṣe pé ẹ̀dẹ̀ rí vote yẹn. Mo ń ṣe pé mi ò ṣépè fún yín o, àfi máa rí ìgbésẹ̀ ọlá yẹn o. Èmi ò bá wọn argue. APC máa wọ̀n lọ́la, ọmọ àwọn ni with rigging, with gun, with bullet. Ẹgbórúkọ mi, ẹgbóhùn mi sọ́kọ̀ tó kọ́ pẹ̀lú anybody. But what I'm telling you is that the figure that you need to win this election, because oh, pé àwọn tó bá tún wá lọ kó àwọn figure kan wá, torí figure tó wọ àwọn gbogbo seven local government yẹn tó máa vote ní ọ̀la pátápátá, kò yé yín? All the seven local government tó máa vote, the vote number yẹn, right, fún all the three local governments pátápátá pátápátá is 2,594. Kò yé yín? 2,594. You understand? And the number tí Demola Adeleke need to win is 1,297. Ó dẹ̀ ti ní 353 already.
So the number of votes tó ní láti win ní lọ́la is 900 345. Adeleke need. Lẹ́yìn 945 yẹn, tí ẹ̀yin bí APC bá máa win ni o, ẹ̀mí ní di 1,751 votes to win the election. 1,751 votes to win tomorrow election. So after 1,651 votes yẹn, ẹ tún ṣe máa add 353 votes Adeleke yẹn, máa add yẹn mọ́. Ṣe ẹ ti máa lóye tẹ́ nìyẹn sìn. So kò sí wèrè lọ́la yẹn. Mr. Theodora Eko Usman, ah, ẹ bá mi sọ fún wọn, kò yẹ yín. So bó ṣe rí nìyẹn. Èmi ò gbọ́ rí láyé mi, ò dẹ̀ rí láyé mi pé wọn ò sanwó oṣù ọdún 3. Ohun tí ò bá da ò da. Ẹ ká yọ party kúrò bẹ́ẹ̀. Èmi gangan fúnra mi lè vote ìjọba into power again mọ́ láéláé. But you are a people of your choice. The reason why you want APC to continue, you know the reason why. So èmi kàn ní wípé èpè máa ń jà, orílẹ̀ máa ń jà. Of course, Ọláyùnì wọ́n ti kó bó oríṣiríṣi lọ síbẹ̀. I'm telling you, for APC to win the election tomorrow morning, tomorrow máa rig election yẹn. Quote me anywhere. With the number of voters tí wọ́n need, then I have just said Omiṣore gangan kọ́ ló ní àdúgbò yẹn. I get the point. Omiṣore kọ́ ló ní àdúgbò yẹn. Àdúgbò méjèèjì yẹn, Adéògùn factor ni. Albert Adéògùn Adeleke running mate dẹ̀ ni. Kò yẹ yín, running mate Adeleke ní tó ní àdúgbò yẹn. The current number of representatives representing the Ife Central, East, North, South and Federal constituency, meaning that four out of the seven polling booth units fall under this representation. So tí Adeleke bá fi lè kó gbogbo four unit, four polling units yìí pẹ̀lú nọ́mbà tó ti ní yẹn, ó máa win yẹn. Àwọn olè ti sọ pé four polling units yìí, òun ló máa win yẹn lọ́la. Kò yé yín? Ó lè ti ní 370 sílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So rigging nìkan lẹ́bi sí àfi win, but above all, wọ́n rig o, wọ́n rig o, kọ́ṣà máa pààyàn. Ok, kí ni wọ́n sọ? Ẹ fún mi ní summary, kí ni IPT sọ? So àjọṣà nìkan máa gbà gbogbo nǹkan lèmi láì kọ́ máa ìtàyẹ̀sílẹ̀ nǹkan mi, you understand? Wọ́n ti kó bọn, fídíò ẹ̀ ti wà all over, páò páò nílé Ifẹ̀, wọ́n ti yìnbọn. So gbogbo àwọn ọba Ifẹ̀ náà, gbogbo wọn dìde, gbogbo àwọn ọba Ọ̀ṣun State, gbogbo wọn dìde, gbogbo àwọn olóyè Ọ̀ṣun State, gbogbo wọn dìde. But the problem ni pé gbogbo wọn ni wọ́n ti jẹ́ lè lọ́ṣun State yẹn gan, òdodo sí lẹ́nu wọn. It is well with Nigeria and God bless Nigeria. God bless Olùdáre. That's my own whatever too. Kò yé yín? Tílùú bá dà làwọn máa fi wá, sílùú bá dà wọ̀ ní wáyé láéláé. Àtàwọn àtọmọ wa báyìí, ṣèwé ẹ̀gbọ́n mi tún kú sílùú òyìnbó, mo sì kú ẹ̀ sílùú òyìnbó ni. Kò yé yín? Ìlú òyìnbó lẹ̀gbọ́n mi kú sí, kí n wá sí Nàìjíríà. Mi gbá sí Nàìjíríà because wà àti ló fẹ́ wá sí Nàìjíríà fún, ló fẹ́ wá sí Nàìjíríà fún. Ìlú òyìnbó ta wà yìí, gbogbo nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, gbogbo tó ń ṣiṣẹ́ ní ìgbà yìí, àwọn ọmọ Nàìjíríà ló wà bẹ̀. Àwọn Nàìjíríà ní wọ́n ṣe everything. Nǹkan táwọn àṣẹ kúrò tá lọ ṣe nílùú wa títí lè bá dà ní wá sílé. You are not guaranteed pé tó wá sí Nàìjíríà wà padà wá gan. It's not sure. Ṣèbí lè gbọ́ mi wá, àwa ṣe àwọn Nàìjíríà, ó débi lókù ọmọ tí ò sick, so many things like that. So what I'm saying is that we just pray for tomorrow. You know what I'm saying? I don't like all this war or anything. No life is worth taking because of one election. Just pray that whoever that's going to emerge tomorrow as governor, well, ẹni tó bá wọn tàn wá jẹ́ kó wọ́n yàn, ẹni tó bá fẹ́, ẹni tó bá gbé síbẹ̀ tipátipá, kọ́ gbé síbẹ̀, wàhálà tí wọ́n ní kọ́ máa pààyàn lọ́la. But defend your vote and allow your vote to count. But kí ni pẹ̀lú wọn sọ fún yín ni pé adùn ṣe bí tó lọ́n bá lọ́wọ́ sí ni, aṣọ ṣe bí tó lọ́n bá lọ́wọ́ sí ni. Ẹni tí Ọlọ́run bá pè. Non-payment of salary is not to professors of Osun State. Many states, many, okay, like, okay, many states in Nigeria have no problem in paying salary due to the economic of the country. Adeleke has no miracle to perform. Mr. Indamola Saliu, On that case, mo máa bá yín argue, mo máa lò yín lórí argument, you understand? I will never buy that idea in the sense that payment first, number two. Then number three, number two, gbogbo all in the last 8 years, kí ni wọ́n ṣe sí Ọ̀ṣun? Kí ni máa nìyẹn ṣe? No, let's be realistic. In the last 8 years, kí ni wọ́n ṣe sí Ọ̀ṣun? The money tí wọ́n rí nínú Ọ̀ṣun dẹ̀rẹ̀, ẹ mọ owó tí Ọ̀ṣun generate ni. Ọ̀ṣun is a tourist center. I'm a community builder. Tí wọ́n bá gbé Ọ̀ṣun fún mi fún ọdún kan péré, màá sọ Ọ̀ṣun di Dubai ní kóṣe kó bóyá ẹnu. Ṣé iṣẹ́ tí mo kọ́ ni? I'm a social and community worker. Community setting lèmi, mi ò ṣe carer, mi ò ṣe social care, social and community. Omi Ọ̀ṣun yẹn lásán tó fi ṣe ọdún Ọ̀ṣun yẹn, ẹ́ tabata kí lórúkọ ẹ̀, tourist ticket fún àwọn òyìnbó láti America, 2,000 fún what America, bóyá let's say 1,000, pé kí èèyàn kọ̀ọ̀kan nu wọn kí wọ́n san $5,000 o, à ń kó wọn lọ wo one mystery water kan ní Nàìjíríà, omi ibìkan níbẹ̀ kátó sí ìkọ́gọ̀sẹ̀ tó omi gbọ́nà tó mi tù kí lè kìnìkan pé $5,000 ni kó ní kálukú ra ticket and everything. But then show kọ̀ọ̀kan ibi tí wọ́n bá ti ń lọ bá iye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí ni for each trip tí wọ́n bá lọ, kí wọ́n máa san $1,000 fún Ọ̀ṣun, kọ́ndẹ̀ lọ́jọ́ 4 ní Ọ̀ṣun, kí èèyàn kan san $4,000. You understand that? $4,000 per day times 2,000 òyìnbó ta kó wá. Tí a bá ń kó 50,000 òyìnbó wá ní year, ẹ times 4,000 and 50,000 òyìnbó, of which a máa kó jù bẹ́ẹ̀ lọ. I am telling you, Nigeria is just a lot of money. You don't have to make business. Àwọn àtàrẹ tó yẹn ṣẹlẹ̀, àwọn ọba arúgbó owó ni wọ́n wá kó jẹ. Wọn ò ní ẹ̀mí nínú. It's quite unfortunate pé ẹ̀yin youth ìgangan fúnra yín, wọ́n ń jẹ ayé yín mọ́gbà ni. You don't need all these old fools. Truth must be told, you don't need all these people. Every member of Nigeria, right? Tí wọ́n bá ṣì ń gba social welfare 100,000 every month, èèyàn kankan, Nigeria ò lè mọ́ lára from what they are generating from Nigeria. Ó yẹ kí wọ́n máa yáwó lọ́wọ́ Nàìjíríà ni. Kò yẹ ṣe pé Nàìjíríà kó máa yáwó nílùú country ní country. Seriki Rilwan ni pé don't expose it to them. Okay, sir. I got the point. Mo ní àwọn strategic plan nìkan tí n bá gbé kalẹ̀. You might not like it or not. The only person I can confidently work with in Nigeria, I have studied the person. I don't know anything about his political career, but from his brain is everything. Tí mo lè bá ṣiṣẹ́ ní Nàìjíríà yẹn dáadáa. Do you know what? Ẹ jẹ́ dákan fún yín. Bukola Saraki, number one, is one of them. I can confidently work with Jonathan Ebele. Ben Bruce. I'm telling you, when I give you ideas, money, mo máa build the community ni. If I handle community of Nigeria with my age, mo jẹ́ ọmọ kékeré mi tí mo dẹ̀ tún jẹ́ ọmọ Ìgbónà, even in my Ìgbónà community, nǹkan tí mo lè ṣe nínú Ìgbónà community mi, ó máa yà yín lẹ́nu. We categorically tell the government pé we don't need government in this country. Kàn jẹ́ kí àwọn ọmọ Kwara State can handle the affair of Kwara State. We don't need anything from government. Wípé a máa gbé àwọn èèyàn wá láti anywhere, wọ́n wá lo ilẹ̀ wa ń Kwara, wọ́n wá lo ilẹ̀ wa lọ tọ̀hún. We have our own transformer, we have our own that, we have our own solar panel system. I am telling you, we don't need any call from federal government. We only bring investors from abroad. We have the best cow that can provide milk that will export to abroad. Nǹkan tó bá ṣe ní ₦200, a máa ta ní $1,000, $200 nílùú òyìnbó. What are you talking about? These people, they are just mismanaging the resources of Nigeria. Ẹ lé wọn dànù. We have so many companies in Nigeria and overseas. A lot of you máa sick, ẹ máa sí ìlú òyìnbó fún medical check-up. Tẹ́ bá débẹ̀, the doctor that will attend to you á jẹ́ ọmọ Òró, á jẹ́ ọmọ Òlúdùn. Èmi tí mo sọ̀rọ̀ yìí, tí n bá sọ̀rọ̀ ìlú mi fún yín, ìlú mi ló kéré jù ní Kwara State. But when you are coming abroad, automatically you will meet me abroad as a black person. Whatever you need, I will do it for you abroad. Kwara State alone does not even need anything from the federal government. We are going to build that community with our own resources and we'll make money. A máa generate iná wa fúnra wa. A máa solar panel wa fúnra wa. When you're talking of iron oil, Kwara lónìí. When you are talking of good material tó lè fi ṣe bíà, kò sí bíà tó bí Tinubu bíà tí wọ́n ṣe ní Ìjàgbó. Look at the Glory Candle ní Ìdòrò. It's one of the best candle internationally. Go and Google it. It's the best candle is being provided, one provided ní Kwara State, ní ìlú dùn ní Oro. But the business is no more. Why? Our government does not appreciate manufacturers. We have the best cotton in Kwara State. Òwú tí wọ́n fi ń wọn aṣọ jù ọwà lání, àwa là ń ta fún àwọn Ìsẹ́yìn tí wọ́n fi ń wọn aṣọ òkè. Wọ́n á gbé òwú yẹn lọ sí, ẹ máa ta fún wọn lówó pọ́kú, wọ́n á gbé lówó pọ́kú lọ sílùú Èkó, owó pọ́kú lọ sílùú China, wọ́n á fi ra aṣọ ní China, ẹ má ra lówó ńlá ní Nàìjíríà. We are going to bring our own cloth manufacturer to Kwara State. I am telling you. When I started Invest Nigeria, when I did First University of Association of Nigerian Citizens in mine, I invited the president of Nigeria, wọ́n lè wá, wọ́n ní kí Atiku wá ń gbà yẹn. That was on the Obasanjo regime. Atiku could not come, wọ́n á rán ìyàwó wọn wá. Mana títí Atiku wá. Nígbà tó rí bí ṣe ń sọ tó gbọ́ everything, wọ́n máa kàn wò mí pé material làwọn ọmọ yìí. Ǹjẹ́ fún wa láìka wá tún lò wá ṣe? Ẹ fún wa láyè náà. Ṣé irú àwọn tó kó fẹ́ dìbò tó lọ ń gbébọn láfẹ́ lọ bá, mo fẹ́ máa lọ bá ṣe meeting? Èmi ò lè súnmọ́ wọn láíláí. Mi ì tẹ̀lé kọ́lẹ̀ pọ́n náà lé wọn. Because why? Mi ò fẹ́ ṣe òṣèlú, mi ò lè fẹ́ ṣe òjẹ̀lú, ìfẹ́ tún lóbi ṣe. Tí wọ́n bá dẹ̀ fún mi láì, má jókòó ara mi. I will never mortgage my life for any rubbish people. Because I have my own children and I have other people's children that is looking up to me. Ọmọ tí mo bí nìkan kan ni mò ń tọ́jú. To the glory of God, ọmọ tó wà ní kàwọ́ is more than 16 children. Ilá tẹ máa rà ní bí àwọn ₦50 ní ìlú ní Ìlọrin àbí ní Òrò, tẹ bá gbé dé ìlú òyìnbó, $10 ni. When you buy something for 50 naira, you sell it for $10, you pay your tax and everything. At the end of the day, only $5 níbẹ̀. Times 50 times 100. Ó fi ₦100 ṣòwò, ó fi pa five, ó fi pa 10,000. Tó bá tarú nǹkan báyẹn, tó tarú ẹ̀ bí 1,000 in a day, ó máa lówó tẹ máa kó lọ sí báǹkì níjọ́ yẹn ni. Agbárí ló ń sọ̀rọ̀ yìí. Tẹ bá fún wa láyè, a máa fún, a máa ràn yín lọ́wọ́. Nàìjíríà máa jókòó pa sí ìta wà náà ni. Ọlọ́run má pa ẹnì kankan nínú wa. We don't need all these people. Honest, it is not only election. Why I'm saying this is that ẹ̀yin tẹ́ fẹ́ wá ń tẹ̀lé àwọn olóṣèlú káàkiri káàkiri pé dùn ẹ báyìí kan pa yín o. Àwọn iṣẹ́ kan wà tẹ́ lè ṣe nígbèésí ayé yín tí ẹ ní láti bá àwọn olóṣèlú ṣe. Ẹ kó ṣèlú máa ṣòṣèlú wọn, kó máa jẹ ọ̀jẹ̀lú wọn. They are not helping you. Wọ́n á lọ fún election. At the end of the day, ọmọ ajá ìkulẹ̀ náà ni. Everything is promise and fail, promise and fail, promise and fail. So if you really know that you really want to help your community, you want to serve your community, then it shouldn't be a do or die thing. If you win, you win. If you lose, you lose. When I go out, I'm from Kwara State, people start laughing. Wọ́n á ní irọ́ ló ń pa, ègún ni, bias lókè, máa ń rẹ́rìn ni. I get my point. Because why? Wọ́n máa rò pé ilé Kwara, wọ́n fi pé àwọn ọmọ oko kan, àwọn bush kan ní Kwara. But no, we are not bush people. We are highly educated in Kwara State. It's just that àwọn government wa ló fuck wa up. Àwọn conjunctures kan tí wọ́n gbọ́ wá láti Nàìjíríà ń gbà kan. Ṣe bá ọmọ ọmọ àwọn ló ṣe operation yẹn ní London. Ọmọ ọmọ àwọn lẹni tó ṣe náà. Ọmọ ọmọ àrán. Ó dẹ̀ fly láti Nàìjíríà wá ṣe kíni nílùú òyìnbó. Ó débi ọmọ Kwara ló ṣe operation yẹn fún. Mo wò ó báyìí, mo dẹ̀ mi rí. I'm talking about bíi 10 years ago ní London. Mo dẹ̀ mi rí báyìí. Nigerian, oríṣiríṣi àwọn star tí wọ́n kò ṣe Nàìjíríà lógo, wọ́n ti bury wọn sílùú òyìnbó yìí because Nàìjíríà ò gbádùn. Mr. Adéníran, ó dàpọ̀rọ̀ mi yọ̀ mí nínú kan. Àbí kí láá fẹ́ ṣe báyọ̀ ń kò mí? Ẹ́ nídìí òṣèlú kán fún ní chẹ́ni kán ní kí Kwara region náà kó fẹsẹ̀ ara ẹ̀ kí ìyàwó má dá sí wa. We will make it. Ìlú yẹn adájú bó ṣe wà yẹn lọ.
Gbogbo igi màá ọmọ gáàmì tí wọ́n fi ṣe bẹ́ẹ̀dì ìlú ìbò tẹ́ máa rà ní $2,000, £2,000, €5,000. Ìlú kékeré kan ló ti lọ́ ń gé igi yẹn wá. Àgbélé lẹ́lẹ́ ń bẹ́ àwọn after àjọ náà ti lọ́ ń gé àwọn igi yẹn. Ẹ kàn máa jí lára àwọn òrìkọ́ àti wọnú gbó lọ́wọ́ àti gbé máṣá máa máa gé gbógi inú gbó lẹ̀ nímọ̀ àwọn tó gé owó rẹpẹ àwọn igi wọn lọ́ta fún àwọn òyìnbó ni. So don't fight for any stupid politician. Don't let them waste your life. Leave politician alone. Look for a good people. Irú idea tí mo sọ yìí, look for people that you can send all this initiative for, tí wọ́n lè máa gbọ́rọ̀ sí wa lẹ́nu, tẹ̀lé máa make owó wa lọ. Everybody will be enjoying. Easy money ara tuntun, simple. Iṣẹ́ kéré, owó ńlá ni. Ndamola Saliu. Easy to say, but not to play. You say one thing about you, people is that I don't like people with negative mind. Mr. Aziz, I go abroad very well, you understand? I have traveled far and wide. I have traveled far and wide. Go and ask anybody. There's no tourist center in Paris that is less than €100. Ask anybody. When I mean pay $1,000 means that for a group of a tour in a day, and when they spend 4 days, that's $4,000. I am not saying just to go and see water. Don't misquote me. I am not saying come from America to go and see one water. No, not only water. They have so many traditional attractions and so many tourist attractions in Osun State. Don't get me wrong, you understand? This is why I don't like to mingle myself with people who does not understand simple English and who does not understand what they call exposure. Understand? There's a difference between being educated and being exposed and being civilized. Are you getting my point? I am telling you, with my level of civilization and where I've been to in my life, in my entire life, what they have in Osun, right? They can make money out of it. The Esie Museum today, if they see somebody who is well educated, highly intelligent, they will rebuild that museum, and the gate fees of that museum can be increased to 4,000, 5,000 per view. Yes. But because they were thinking that, yeah, it's in a local area, it's in a bush area, it's in this and it's in that. Kò yẹ kó rí bẹ́ẹ̀. If we have a good government, irú Èsìẹ́ museum yẹn, ká ló wà bí irú kíní ni, owó náà máa fi wò. If they have that in Paris, kò lè less than 100, €200, which is 100,000. Nìyẹn, for a view. Yes, I know what I'm talking about. When I go on holiday, I do all kinds of holiday packages máa ṣe. Everywhere tí n bá lọ ní Jerusalem, when I went to Israel, it's €250 ni mo san. €250, and I visited 25 places. So you ẹgbẹ́ ṣòro lé. Òun ni wọ́n ṣe máa ṣe ní group tour. I went on my own. Mo dẹ̀ gba tourist ni. Tẹ́ bá ṣe ní group tour ló máa dínwó, but when you go individually, you pay good money. So don't come here and be yarning rubbish. If you don't know what I'm saying, just leave my platform. It's no big deal. Everywhere tí wọ́n gbé mi lọ, I was paying €250. Ọ̀nà bíi 25 dẹ̀ ni mo lọ, of which mi ò tún dé Bethlehem torí gbà ní àwọn Hamas ń bá Israel jà tí wọ́n ju bomb. Tí bá tún máa dé Bethlehem, á san náà €250. Tourist attraction is a very good thing in our common, but because our currency ó kéré, but àwọn ò ní ṣe ní packaging currency naira, we are going to do the packaging in dollars. So in a day, they will visit five places in Osun, and each place yẹn cost wọn ní $200. So five places in a day, $1,000 ní ẹ̀kọ́ tí mo mean yẹn. Stop saying pé it's not easy to say, how can I go and look water for 1,000? It's not only water I'm talking about. I'm talking about a day package. A day package, a tourist for a day package is $1,000. Òyìnbó máa ń lọ fún holiday, right? They spend nothing less than $50, $150 for an holiday. So if they spend $20, 20,000 in Nigeria or 10,000 in Nigeria, it's not a big money.
Nǹkan tí mo mean nìyẹn, you understand? So I think I want to end my show because I don't like negative people, you understand? I have been running my show and people have been buying my idea and everything, you understand? So mi ò kí like wọ́n ṣe kí nǹkan tó bá wù yín kẹ́yẹ sínú ìkọ́sọ́kọ́ tó kàn. It is your country, not my own country, you understand? So sorry everybody, I have to go now. So God bless you, bye for now until I come here again and remember I'm the boss. So ire o, ọlá o, Ọlọ́run á fún wọn ṣe. Bye bye, God bless, bye.